Ṣé láàárín èmi àti yín, àyàfẹ́ ni tí ò bá ní ọpọlọ, àyàfẹ́ ni tó bá lè dá lóró, ṣé ẹ fẹ́ sọ fún mi wípé Tinubu ò mọ̀ sí attack Ìgbòho ní nínú ilé Ìgbòho? Ṣé bàbá ẹnìkan lè dúró síwájú mi, ó lè fọwọ́ ìgbọ́n yà, ó lè lọ búra oúnjẹ ogun pé wípé Tinubu ò mọ̀ sí? Tinubu mọ̀ sí.
Ah, ẹ̀yin èèyàn, ẹ wo, ó ti jáde, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ní orí ẹrántí ọjọ́ kìíní àná tán wá attack sí ilé Chief Olóyè Sunday Igboho, ìyẹn bàbá wo Olóyè Sunday Igboho, ìyẹn níta gbẹ́kẹ̀lé nílẹ̀ Yorùbá. Wọ́n àwọn èèyàn ti pariwo síta, wọ́n ní ṣé Tinubu ò mọ̀ sí attack tí wọ́n ṣe fún Chief Olóyè Sunday Igboho nílé, tán fi bà gbogbo dúkìá wọn jẹ́, tán fi gbẹ́sẹ̀ lé ogún wọn, tán fi gbẹ́sẹ̀ lé ogún nǹkan ẹni wọn? Ẹ jọ̀ọ́, ṣé wọ́n máa ní Tinubu ò mọ̀ sí ni? Ẹ wò ní táwọn èèyàn sọ lé tán sọ̀rọ̀ lé lórí nìyẹn. Wọ́n sọ̀rọ̀ sí Ọbásanjọ́, wọ́n dẹ̀ sọ̀rọ̀ nípa gbogbo àwọn olórí ilẹ̀ Yorùbá tí wọ́n gbàbọ̀dè fún wa nílẹ̀ Yorùbá, tí wọ́n fẹ́ jẹ́ kí ká kó nínú ìyà tó ń jẹ wá, tí wọ́n fún wa ní ààbò tó péye. Ẹ wo, ẹ wá lọ gbọ́ nǹkan tí wọ́n sọ, ẹ wá lọ gbọ́ nǹkan tí màmí Yorùbá wòye, ẹ wá lọ gbọ́ nǹkan tí wọ́n sọ. Ẹ jẹ́ ẹ̀dẹ̀ má gbàgbé láti subscribe sórí Gbémi Débẹ̀.
Wọ́n ti wá study ilẹ̀ Yorùbá, wọ́n ti mọ ibi tá a weak sí. Wọ́n wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn pé ogun bọ̀ o, ogun bọ̀ o, wọ́n máa bá wa jagun, wọ́n máa enter wa, àwa náà máa enter wọn. Wọ́n ti wá study wa. If you fail to plan, you are planning to fail. They plan so they will not fail. Àwọn bàbá wa láà ní nǹkan anígbá aláwo aníkó. No matter how strong your teeth is, you cannot bite water. O lè bite omi, kò sí bẹ́yìn ẹ̀ ṣe lè strong tó. Yorùbá ní àkínta kókó omi méjì aṣọ.
Ṣe rí ọ̀rọ̀ Tinubu pẹ̀lú account olóyè, ẹ jẹ́ kémi sòótọ́ ọ̀rọ̀ fún yín. Tinubu ò ní nǹkan kan ṣe, ṣùgbọ́n ìtàkùn tó ní kérin má wọ odò, ìyá mi, tòun terin ló máa lọ tó bá yá. Àtijọ́ tí wọ́n ti gbẹ́sẹ̀ kúrò lórí gbogbo account ẹ̀, ṣé bí pa olóyè níbi olè pa.
That man is just a strong man. Bàbá mi, kò easy, kò easy, kò easy, kò easy. He's just a strong man.
Ó yé mi, ó yé mi, nítorí ẹni tó ti ń jorí màálùú tí wọ́n á fún lórí orí èkúté ilé, ó yé mi.
Ẹ ṣe bàbá.
Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé olóyè sì wà láyé, ìyá mi. Tó ṣe pàtàkì jù nìyẹn.
Ó sì wà láyé.
Torí pé ó sì wà láyé la ṣe ń sọ gbogbo ìta ń sọ yìí. Tó bá péjọ tó ṣẹlẹ̀ yẹn, kọ́lọ́n kó bá fọ̀rùn kẹ́ Àdògán àti àfa Àfàtáì, tó bá péjọ yẹn lolóyè náà bá ọ̀tá olóyè náà bá di ẹni ṣá máa sọ ohun tá à ń sọ yìí ni.
A ti gbàgbé.
Ṣáà tí ẹ máa mọ̀ pé olóyè ní
Wọ́n mú lásán, wọ́n mú lásán gan-an. Ẹ̀hún kí ló èyí tó pe rẹ̀ ní pásítọ̀ yìí, Pásítọ̀ Bánkọ́lé. Àwọn èèyàn wa, you see, àwọn èèyàn wa, ah, in fact.
Ẹ̀yin gbàgbé nǹkan tí Pásítọ̀ Bánkọ́lé fojú wa rí ni tá a dáwó dáwó.
Ẹ̀yin lẹ dáwò, because mo sọ fún gbogbo yín nígbà yẹn, mo nígbà wo náà mú olóyè náà tẹ́lẹ̀ ìdé àwọn ẹni ẹ̀yẹ bá rí mẹ̀sáyà kíní kan tẹ́nìkan bá sí ń dé. No, you don't do things that way.
Ẹ ṣe bó tẹ̀ ti já sí gbogbo wa lójú báyìí sí.
Because I said it that time because mo máa ń ká lòlò.
Ó ti já sí wa lójú.
Torí mo máa ń ká lòlò ní yẹ kẹ́ believe me.
Ọpẹ́ táwa ń dá ni pé olóyè Sunday ọmọ Adéyẹmọ ó sì wà láyé. Ọpẹ́ Ọlọ́run dẹ̀ ní fi kú pa báyìí.
Àṣẹ.
Gbogbo ibi Yorùbá máa ibi tó ọ̀rọ̀ Yorùbá máa já sí, aṣojú ẹ̀mí ẹ̀.
Àṣẹ, àṣẹ àti gbogbo wa.
Àní wáyé nìkankan ní wa.
Àṣẹ, bàbá wa, ẹ ṣeun gan.
Ìyá mi máa bẹ́ẹ̀.
Bàbá ọmọ, ẹ bá wa gbóhùn sókè. Bàbá ọmọ, ẹ bá wa gbóhùn sókè. Ẹ ṣeun, ìyá mi àbí bàbá mi ní Tóyìn Adéoyè. Wọ́n ní Yorùbá Wuyì appreciate you. Wọ́n wá fún mi ní owó, wọn ní kì í ṣe ra coffee. Ẹ ṣé gan. God bless you for your super sticker. Wọ́n yá máa lọ sókè. Bàbá ọmọ ṣe wà ń bẹ̀? Mr Adé Adé yìí àbí Adé Adé something, ẹ bá wa gbóhùn sókè.
Ẹ káalẹ́ mà.
Ẹ kú dédé àsìkò. Bàbá ọmọ ṣe wà ń bẹ̀? Tẹ́ bá ti sí máa gbé kíní wálé kẹ́lẹ́ mi lè wà sókè o. Ẹ bá wa gbóhùn sókè, Mr Adé. Ẹ kú dédé àsìkò yìí.
Ṣe rí ibi Lórí mà ni pé ṣe rí Yorùbá Wuyì, ẹ má jẹ́ ká máa tanra wa.
Ṣé mi ìkálò lò ní Prince? À ń lọ yín.
Kí ni àbọ̀ olóyè lọ ń bá àwọn ọba tí àwọn ẹ rí pé àtọba àti gbogbo wọn wúlò, ó lè góòlù tó máa wà. Ọlọ́run wa mú wọn tí Trump ti jọ ń bá wọn pa gbogbo àwọn tó ń bá wọn wọ góòlù káàkiri.
Wọ́n á máa wà fún ara wọn. Ẹ má bú àwọn bàbá wa, àwọn bàbá wa máa wà fún ara wọn.
Ẹjọ́ tó iṣẹ́ rí nǹkan tó máa ń bí èmi nínú ni ẹ̀ ń sọ yìí o. Èmi ò fẹ́ àwọn bàbá òṣìwò. Kí ní àǹfààní bàbá wo àwọn bàbá wèrè tí wọ́n wúlò? Ṣé nǹkan tọ́gbẹ́ni yìí ṣe yìí, ṣé nǹkan ṣé tọ́gbẹ́ni yìí ṣe wà ní ṣọ́ọ̀ṣe Yorùbá ni? Táyé Yorùbá ti bàjẹ́ ni. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́. Ṣé irú Sunday Igboho wá wà lọ́yọ̀ọ́? Ẹ ṣé olórí burúkú làwọn pípọ̀ yìí? Ẹ ṣé irú Sunday Igboho lásán wà lọ́yọ̀ọ́? Ṣé ẹ gbọ́ pé bandit ní bí kan? Ṣùgbọ́n gbà tó jẹ́ pé owó security vote yẹn, wọ́n ní gbogbo ìlú tí security vote tó àwọn bandit bá ti ń dààmú náà increase owó bẹ̀.
Ẹ wọ́n máa fún wọn lówó tó bá ti.
Má bínú jàre, ní Ìbàràpá lẹ́ni, ní Ìbàràpá lọ́dọ̀ wa lẹ́ni, ẹ lè gbọ́rò Fúlàní kó ṣe pẹ́kẹ́.
Ẹ̀yin ọmọ Ìbàràpá, ẹ̀yin ọmọ Ìbàràpá, ó yẹ kẹ́ lọ ṣe èrè Sunday Igboho sílùú yìí ni.
Ẹ wá ní kó má bá àwọn bàbá wa, àwọn bàbá olórí burúkú wa, àwọn bàbá òṣì.
Bàbá ní bàbá olórí ibú wọn ò ní jèrè, àwọn bàbá òfòwò.
Ẹ wo bí wọ́n ṣe fọmọkùnrin lọ́kàn balẹ̀.
Wọ́n ní twins wèrè làwọn àwọn bàbá tẹ̀lé ṣe nígbà tó ń pe twins wèrè.
Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀.
Ṣé àwọn bàbá nìyẹn? Àwọn alábọ̀dì ẹ̀dá. Àwọn onílé á mú gbogbo wọn.
Alábọ̀dé ní gbogbo wọn. Gbogbo ohun tó fẹ́ jẹ ní 2027 náà wá káàkiri. Kí ni gbogbo Ọlọ́run ò dẹ̀ ní fún wọn ṣe? Gbogbo ẹ̀ máa dàrú mọ́ ọ lórí. Trump máa bọ́ǹbù máa jábọ́ lé gbogbo wọn lórí ibu.
Adarí.
Ẹ wo, ẹ má jẹ́ ká máa pé ẹ kéèyàn máa jẹun ẹni ẹlẹ́nu tó ti ṣe oore ló ṣe wà náà. Oore ni máa ń ṣe Yorùbá. Kí ló dé tá à ń ṣe kàbá yìí? Kí ló dé tí wàhálà? Ẹ jẹ́ ká rórí jinlẹ̀ náà. Ẹ wá láwọn bàbá kankan má bá àwọn bàbá wa. Ṣé àwọn bàbá yẹn ò ronú pé báwo ni ìgbésí ayé ọmọkùnrin ti máa rí? Bóyá wọn ni ikú kàn nígbà tó ọmọkùnrin yẹn ń pè tó ń pòfo ló pé àní ẹ̀ lè pa ẹnì kankan mọ́.
Tó yẹ ikú yẹn lórí wọn.
Ẹ má jẹ́ ká máa tánra wa náà. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fáwọn olórí burúkú kan lọ kú dànù tó bá ní nǹkan ṣe. Kí láǹfààní wọn? Ẹ wọ́n ṣe meeting, ẹlẹ́ṣẹ̀ meeting, ẹ ṣe security summit, ẹ ṣe gbá ẹ̀ṣà gbogbo ẹ̀dá àbọ̀ ẹ̀dá. Ẹ ṣé tí Trump ò bá wá tó wá dúró bíi mẹ̀sáyà ń sìn, sáwọn ará Ìlọrin ò ti ní àwọn sọ̀tánà Sokoto wọn ti ní máa ní kó máa gé orí wa bọ́lẹ̀ ńlẹ̀ Yorùbá. Ẹ mo lọ́mọ ní UI nísìnyí, ọkàn mi ò balẹ̀ lójoojúmọ́. Ojoojúmọ́ ni mò ń pè láti Canada. Màá máa pè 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 pè, màá máa fi call lé ọmọ mi káàkiri ni.
Àní gbà pé ìbànújẹ́, àní gbà pé ìbànújẹ́
Ẹ má jẹ́ ká máa tọ́ra wa. Àwọn bàbá òṣì olórí burúkú tí ò wúlò kan, ẹ má máa jẹ́ ká máa deceive ara wa. Ṣe pè fún wọn, wọn wúlò. Èyí tẹ́ pè bá tọ́ sí tó bá yẹ kó ó pẹ́ kó tó gé orí wọn dànù, àwọn olórí burúkú.
Bàbá wa ní Bàràpá, ṣẹ́de fún wa ní bó ṣe ń lọ ní Bàràpá lọ́wọ́lọ́wọ́ yìí. Báwo ni security ní Bàràpá? Because mo fẹ́ wá ralẹ̀ sí Bàràpá, mo fẹ́ kọ́lé síbẹ̀. Báwo ni security ní Bàràpá? Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù. Ejima, ẹ máa fún wa ní security summit ní Bàràpá. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù. Hello, hello.
Tọ́ bá padà wá bẹ̀ mọ́, kò sí ọ̀dọ́ wá sì kí ọba yìí.
Hello?
Hello, ẹ bá wa gbóhùn sókè lórí fóònù, à ń gbọ́ yín.
Tọ́ bá sì padà wá mọ́, ọ̀dọ́ wá sì
Ejima, ẹ ní sùúrù. Ejima, ẹ ní sùúrù.
Àti wọ́n ti ń sùn bá àpá àti ń sùn tá ń bá.
Àjọ ń ṣètò ní o. Bàbá mi, bá wa gbóhùn sókè. Ejima, ẹ ní sùúrù, à ń gbọ́ yín sà.
Fún ọdún tuntun yìí, ẹ̀mí wa sọ̀pọ̀ rẹ̀ o.
Àṣẹ Èdùmàrè.
Ah, èmi mo rí ọ̀rọ̀ Ọbásanjọ́ tẹ́ gbé sí orí kìnní yẹn ló jẹ́ kí n fẹ́ dá sí.
Ẹ bá wa dá sí pàápàá sà.
Ṣe rí àdánwò àti ìdààmú kan péré tí ọmọ Yorùbá ní òní Ọbásanjọ́.
Àá, kí ló dé?
447.
Hello.
Tí ò bá dẹ̀ jẹ́ pé Ọbásanjọ́ bá dágbére fún wa, ẹ rí wípé ọmọ Yorùbá ò lè rọ́nà lọ.
Àá, how, why?
Tí ó bá dágbére fún wa, ọmọ Yíbò ò lè rọ́nà lọ. Tí ẹ bá wo gbogbo ọjọ́ tí Ọbásanjọ́ ti ń ṣèjọba, ẹ wá béèrè lọ́wọ́ ẹ̀ kó tọ́ka sí nǹkan kan péré tó ṣe fúnlẹ̀ Yorùbá tàbí tó tiẹ̀ ṣe fúnlẹ̀ Yíbò gan pàápàá.
Wọ́n ṣe GS wọ́n ṣe GSM.
Ẹ wá sọ fún un wípé kó tọ́ka sí èèyàn owó kan tó gbéga tàbí tó gbé sókè láàrin ọmọ Yorùbá tàbí láàrin ọmọ Yíbò. Ẹrú ni Ọbásanjọ́ jẹ́ fún àwọn ìran Fúlàní. Olódẹ ládìí wọn ní tí wọ́n bá sọ fún un ló ń ṣe, àṣẹ tí wọ́n bá pa fún un ló ń ṣe.
Kì í ṣe òmìnira nígbà téèyàn bá wà lómìnira lèèyàn lè jà fẹ́tọ̀ọ́ ẹ̀ tàbí kó jà fẹ́tọ̀ọ́ àwọn èèyàn ẹ̀. Ẹ bá wo gbogbo iṣẹ́ rere tí Awólọ́wọ̀ ṣe sílẹ̀, Ọbásanjọ́ làwọn Fúlàní lò láti tà á ní gbàǹjo fún wọn tàbí láti dà. Ìdí dẹ̀ nìyẹn táwọn Fúlàní ṣe bá dá mọ́jẹ̀mú pé gbogbo ọmọ Yorùbá tó bá fẹ́ dépò ńlá kó máa mú wọn lọ́wọ́ dání. Sódà wọn á lè kó wa lẹ́rú títí ayérayé. Ọ̀nà tí Tinubu gbà débẹ̀, ọ̀nà tí ò yé anybody ni. Gbogbo òye yìí Tinubu o, ẹ rí wípé Tinubu ò fún ní audience. Tó mọ̀ pé tó ń bá fún ní audience, àwọn Fúlàní á mú kó tún wọ inú òun láti bà gbogbo plan tó ní jẹ́. Ṣé rí àwọn Fúlàní máa lo èèyàn tí wọ́n bá ti rí pé ó ní weakness, wọ́n ti mọ weakness ẹ̀, wọ́n ti mọ̀ pé kò ṣekú kò ṣẹyẹ, kì í ṣe Yorùbá, kì í ṣe Haúsá, kì í so ìyẹn ni wọ́n ṣe ń rí lò. Ẹ bọ́ra òwú, ẹ bọ́ra òwú tán ń pè ẹ jọ. Àwọn tí wọ́n fún ọ ní orúkọ yẹn, wọ́n láròjinlẹ̀ púpọ̀. Ẹ bọ́ra ní nǹkan tí kì í ṣe èèyàn, tí ò sì yẹ kó wà láàrin èèyàn. Igbó lẹbọra máa ń gbé, inú igbó, inú pápá tó jìnnà. Ṣùgbọ́n torí agbára tó ní tàbí wípé torí ipò ní wọ́n ṣe wò wípé kò ṣeé sá fún, kò ṣeé jùnà. Ìgbà tí wọ́n bá pè lẹ́bọra, àsámọ̀ ní ẹ̀ pa fún un pé kò náà ò lè mọ̀ wípé a mọ̀ wípé ìsara wa ẹbọra ni ọ́ láàrin wa. Tó bá jẹ́ ọmọ wọn, tó bá jẹ́ èèyàn wọn, olú ọmọ ni ó pè, olú ọmọ of Yorùbá ní of Òwu ni ó pè, aṣíwájú ni ó pè, Jagunmólú Òwu ni ó pè. Orúkọ tó ṣe é yangàn ní Yorùbá máa ń lò fẹ́ tó bá ṣe é mú yangàn. Ẹ wo ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀.
Bàbá wa, ẹ enlighten wa, because mo ń wo comment section, àwọn èèyàn kọ "Yes, yes, yes, this caller is saying the truth." Àtòrí Facebook, àtòrí YouTube, àtòrí TikTok, tí wọ́n comment tẹ́tẹ́lẹ̀, everybody ti bẹ̀rẹ̀ sí ní comment, wọ́n ń support yín.
Mi ní tẹ̀ bó ṣe wà, gbogbo ayé mọ bó ṣe ń lọ. Ìbẹ̀rù bójó ni ò jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀.
Bàtà wa ní tẹ́ni tí Ọbásanjọ́ tí ò bá lọ, Yorùbá ò lè bọ́. Ọ̀nà wo lọ́básanjọ́ fi di Yorùbá mú?
Ẹ mọ̀ pé ìtàkùn tí ò jẹ́ kéèyàn wodò ni, tẹ́ ẹ bá gé ìtàkùn òwú, èèyàn ò lè ṣe. Àwọn olóyìnbó ní one stop work is another work.
What?
Whatever that stop work is another work. Anything that stop work is another work.
Another work.
Ó bá a ṣe ń gbé sókè, téèyàn kan ń gbé sílẹ̀, ẹni tó dẹ̀ ń gbé sílẹ̀ ó lágbára jẹ́ ẹni tó ń gbé sókè lọ, kò lè dókè láéláé.
So ṣé Ọbásanjọ́ lágbára ju 260 million Yorùbá lọ?
Ìyá ẹ̀yin lẹ tó sọ̀rọ̀ báyìí.
No, kò yé mi, ẹ mọ̀, kò yé mi ni o.
Ẹ máa gbọ́, ó lágbára jù wọ́n lọ. Nítorí fi lágbára jù wọ́n lọ ni wípé tí, hello sir, hello ma.
A wà pẹ̀lú yín sà.
Nítorí ṣe lágbára jù wọ́n lọ ni wípé Tí 200 èèyàn bá dúró sílẹ̀ tí ẹ ń ṣe "No, no, no", tẹ́nìkan mú microphone dání tó ṣe "Yes, yes", ó ń ta náà máa gbọ́.
Ṣé èèyàn ń gbọ́ bàbá wa ṣá?
So bó ṣe rí nìyẹn. Àwọn tó wà lókè náà lè gbóhùn, náà lè gbóhùn wọn. Àwọn tó wà nísàlẹ̀, ohun ìtètè gòkè bí ẹni tó wà lókè láti sáré wálẹ̀, ohùn wọn máa ń rìn dòdò lẹ̀.
Ó lágbára.
Mi ò ní tàn yín, gbogbo kùtà bára wa lé ní àwọn èèyàn díẹ̀ ní kó wa lọ́wọ́ dání, àwọn èèyàn díẹ̀. Ọ̀nà tá a dẹ̀ fi lè bọ̀ ni wípé òdìjọ́ tí ẹ̀ Yorùbá bá dìde, tá a bá fẹ́ dẹ̀ hàn wọ́n. Gbogbo wọn lójó o, wọ́n lójó pọ̀ o, mi ní tàn yín o, wọ́n lójó ju anybody lọ o. Tá a bá dìde ńjọ́ kan lásán tí wọ́n wẹ̀ tí ilé èèyàn mẹ́ta, mẹ́rin, márùn-ún nù wọn, ẹ máa rí wọ́n sá lọ ni, wọ́n máa bẹ̀bẹ̀ káàkiri. Bẹ́ẹ̀ tá a bá ń bẹ̀ wọ́n, ẹ ṣe lé, ẹ ṣe lé, agbára ni wọ́n máa lò inú wọn. Ó lẹ́sẹ̀ rí wípé àwọn ọmọ tí wọ́n bá jọ́ ọmọ líle ni wọ́n máa ń fà mọ́ra. Ẹ lérí kí wọ́n fa èèyàn tó bá ṣe kinní mọ́, ọmọ líle ni wọ́n máa ń fà mọ́ra. Sódà wọ́n máa sọ fún un pé lọ́mọ báwọn èèyàn sọ̀rọ̀, ẹ tí ò bá gbọ́ lọ ṣe bó bá ṣe wù ẹ́. Sùúrù kankan ò gbòmìnira o. Ní tàn yín o, sùúrù ò gbòmìnira o.
Béèyàn ò bá fà kó dójú ẹ̀, àwọn èèyàn ní ẹ mọ̀ wípé tí nǹkan bá ń ṣe ọmọ kékeré, ntọ́ ọmọ kékeré ó fi fẹ́ káwọn èèyàn mọ̀ pé nǹkan ṣe ni pé ake nígbà ó bá pariwo, gbogbo ẹni tí ń kọjá lọ, máa kí ló ń sọ ọmọ yín yìí, kí lẹ ṣe fọmọ yìí? Ṣùgbọ́n tọmọ yẹn bá mú mọ́ra tó ń dúró, ibẹ̀ là á kú sí o. Tó Ọlọ́run á bá wa ṣe o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àṣẹ, bàbá mi, ẹ ṣeun gan ni sir.
Thank you very much.
You are so so much welcome, sir. Ẹ ṣe, àdúpẹ́ sir. Ah, bàbá wa yìí, ṣé kìí ṣe pé kí ni máa ń fà á jáná gbé wọlé bá bàbá wa yìí fà á já díẹ̀ o? Àbẹ́ ẹ̀gbọ́n bàbá wa yìí fà á já ni. Ah, ó fẹ́ lágbára díẹ̀. Stand up, ẹ̀yin wọlé, ẹ̀ mute. Mo ti mute yẹn, Ọlọ́run jẹ́ kí n rí yín ọ̀ mute ni. Kí ọlá wa fẹ́ ṣe báyìí? Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù, ìyá mi.
Hello, hello.
Hello mà.
Akin, hello, ẹ kú ètò.
Àjọ ń ṣe ni mà.
A kú ọdún, ẹ̀mí àsọpọ̀ rẹ̀ o.
Àṣẹ Èdùmàrè.
Ọdún yìí àárọ̀ yìí lọ́rùn ẹ̀ sì ra àánú gbà.
Àṣẹ, àṣẹ.
À ń gbàdúrà gbogbo àwọn tó bá ti ní orílẹ̀-èdè ní lára. A dúró wí kó pé wíyan ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ tún sí àwọn tán tún sí láti bẹ̀rẹ̀, ṣé wọ́n lè àwọn tán tún sí. Wọ́n ṣé wọ́n lè tún ṣe mọ́ bá ju pé ká sọ pé gbogbo ẹni tó bá ti ní orílẹ̀-èdè ní lára, kọ́lọ́n jákun ẹ̀mí rẹ̀ o. Gbogbo ẹni bá ti wó orílẹ̀-èdè ní pé kò ní ìtura ò ní débẹ̀, kọ́lọ́run jákun ẹ̀mí wọn. A nídìí àwọn tó yẹ kán ti ṣe tẹ́lẹ̀ tán sí, ká wá gbàdúrà wí kán dúró síbẹ̀, kán kó ń bẹ̀. Ọ̀rọ̀ orílẹ̀-èdè ní ti jẹ́rẹ̀.
Ẹ ṣe mà, ẹ ṣe gan.
Ọlọ́run àṣà.
Àwọn ìyá wa, èmi ìmọ̀ kan lè sọ̀rọ̀ wọn. Mo tẹ́ bá ti ń wò wá lórí.
Yorùbá wuyì.
Ẹ ní sùúrù sà. Ok.
Ẹ̀yin ò rí i pé nígbà tó ọmọ olódó orin ti block gbogbo ibi tí bàbá Ọbásanjọ́ ti ń jẹun? Ṣe mọ̀ pé nítorí àná fífẹ́ láwọn fẹ́ tètè máa lọ, àwọn fẹ́ tètè ṣíwọ́ iṣẹ́. Ẹ ń dá wọn lóhùn ní PDP ò work mọ́ tó ti máa gbowó. Òun lè jẹ́ kán rí wọn ká máa sọ pé àwọn máa jẹ́ kí Nàìjíríà wọ́.
But kí ni
Kán sọ ọjọ́ táwọn contribution táwọn ní lórí ọ̀rọ̀.
Kí ni Ọbásanjọ́ tó fẹ́ fowó ṣe? Kí ni Ọbásanjọ́ fẹ́ fowó ṣe? Because Because ó ní irú mọ́tò tó Ọbásanjọ́ máa rà nísìn tó máa fit wọn mọ́.
Ó lè ní wọn, wọ́n sì wà.
Ó ní aṣọ tó máa wọ̀ tó máa fit wọn mọ́.
Bóyá wọ́n lè gbọ́rọ̀.
Ó dà, kí bàbá wa lọ ra Lamborghini sí, àwọn èèyàn máa wò pé kí ló ń ṣe bàbá yìí. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù.
Mẹ́ta péré.
Hello.
Ẹ káàbọ̀ sà. Ẹ kú dédé àsìkò yìí.
Ní o. Ọlọ́run á wà pẹ̀lú yín, Ọlọ́run á dá àwọn ọmọ yín sí.
Àṣẹ, àṣẹ.
Ọ̀rọ̀ tá ẹ tẹ̀ ń sọ òun ni mo fẹ́ sọ. Ọ̀dọ́ àwọn èèyàn bàbá tó ṣẹ̀ sọ̀rọ̀ kan sìn. Ọlọ́run ò ní jẹ́ sọ̀rọ̀ tán.
Àṣẹ.
Wọ́n ti sọ most of the thing tó wà ń bẹ̀. Àwọn àgbààgbà wa, wọ́n ti tà wá fún àwọn Fúlàní. Okay. Wọ́n ti fi agbára, wọ́n ti fi wọ̀n wọ́n. So ìhọ́ ni bẹ́ẹ̀mi ṣe rí sí. Ẹ rí i pé ìgbà táwọn funfun fẹ́ wá, táwọn Àràbù fẹ́ wá, wọ́n fi ẹ̀sìn, wọ́n fi kó wa lóbi ọbẹ̀ lọ. So nǹkan tí ó ṣẹlẹ̀ ní wọ́n fi ṣe àwọn àgbààgbà wa bí àwọn Ọbásanjọ́, àwọn Abíọ́lá, gbogbo àwọn tó lágbára, wọ́n ti mú wọn wọ ibi agbára. Ṣe understand?
À ń gbọ́ yín sà.
So wọ́n ti mọ secret wa, òun ló ṣe fà right now. And àwọn tó sì wà ń bẹ̀ ń sìn
Àkùrọ̀ àkùrọ̀.
Wà ń bẹ̀ ń sìn, àwọn tó ní nǹkan díẹ̀ tó fẹ́ ṣe.
Call from 126.
Sìn wọ́n ká wọn lọ́wọ́ kò, wọn lè jẹ́ kí wọ́n ṣe. So bẹ́ẹ̀mi ṣe rí sí, mo sì gbọ́ lórí ètò yìí náà, tí n bá sọ fáwọn èèyàn, wọn á ní irọ́ ni mò ń pa. Mo wò lórí US news, Pé wọ́n ní there's one African nation going to rule the whole country, and ìgbà yẹn Obama wá, mo rò bọ́ Obama ni, but according to nǹkan tí mo mọ̀ tẹ́mi sọ fún mi pé Yorùbá sì ni ló máa rule.
Wọ́n ti sọ already tẹ́lẹ̀. Àwọn tó máa ń predict nǹkan ti sọ pé Yorùbá will later rule the world. Àṣà fẹ́ rule ẹ̀ pẹ̀lú àwọn bàbá yìí ní òye mi.
Yà òun ló jẹ́ kí gbogbo àìsí wà lórí ojú, gbogbo ojú ó wà lára Yorùbá.
All eyes on us.
Yeah. So we have a long way to go. Mi ò lè sọ bóyá ayé tí wọ́n ń sìn yìí ni o àbí ayé àwọn ọmọ wa, but education tá à ń ṣe fún àwọn ọmọ wa kó lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ó ló máa gbà wọ́n lẹ̀. Ṣe gbọ́?
Ẹ ṣeun, adúpẹ́ sà. Bàbá wa olódó àbí oló kí ni orúkọ yẹn, bá wa gbóhùn sókè. Bàbá wa, ẹ ṣeun gan, thank you so much, sir. Gbogbo ọmọ Yorùbá, ṣe ti gbọ́? All eyes on Yorùbá. Gbogbo ojú wà lára wa pátápátá pátápátá ni gbogbo ojú wà lára wa pátápátá. Wọ́n ti ní Yorùbá máa padà rule ayé. Báwo la ṣe fẹ́ rule ayé pẹ̀lú àwọn bàbá yìí, àwọn bàbá olódó òde olódó okùn mọ̀ yìí? Wọn ò dẹ̀ rẹ́ láàrin ara wọn náà, ìjà àgbákò ni wọ́n ń bára wọn jà. Bàbá kan ní bí Tinubu ṣe débẹ̀, ó ló sọ̀pá sí rẹ̀ sí Ọbásanjọ́ ni. Bí Tinubu ṣe débẹ̀ gan kò yé anybody. Tinubu yẹn gan, Tinubu ṣé èèyàn ní Tinubu pàápàá? I don't know, because Tinubu yẹn kò sound, kò jọ èèyàn lójú mi. Stand up, mi lè máa gbé wọlé gbé yẹn, bá wa power tap yẹn tó bá mi lè máa gbé yẹn wọlé gbé yẹn jáde lórí TikTok. Tó bá máa bá wa power tap ni ká máa gbé yín wọlé gbé yín jáde yẹn, ká máa jábọ̀ yẹn, mi lè mi ò bá mo lè ṣe. Bá wa gbóhùn sókè, stand up.
Ìyá mi, ẹjọ́ mi kọ́ òye kọ́ ẹ, network yín ni ọ̀rọ̀.
Network kọ, àwọn èèyàn power tap ni. So tó ẹ̀mí ṣe gbá àwọn èèyàn wọlé pé mi ìwò TikTok mi pé mi ìwò lẹ́gbẹ̀ẹ́, mo kàn wá gbójú mi bá mo ń ṣe show mi lọ ni, because táwọn èèyàn bá power tap, tí wọ́n bá gbá àwọn èèyàn wọlé, mo sì béèrè fún kinní yẹn, tí wọ́n bá gbá àwọn èèyàn wọlé, wọ́n máa jábọ̀ padà. Tí wọ́n gbé èèyàn, so ó ń sọ, ó ń send signal sí TikTok pé show tá à ń ṣe, àwọn èèyàn ò like ẹ̀ nìyẹn. Èyí máa ń pariwo, ẹ bá wa tẹ thumb up, ẹ bá wa ṣe kinní kan, ẹ bá wa ṣe kinní kan. The more tẹ bá bá wa share video, tẹ thumb up lórí ẹ, tẹ kọ comment, the more tó bá pẹ́ bí nísìn wọ́n fàdíyà níbi bíi nísìn ẹ ti pé ẹ̀hún, kódà gift ẹ máa lọ lọ́tún lọ́sì ni. Ẹ gbogbo àdẹ́kọ́lá máa lè ṣerú yẹn. Ẹ bá wa gbóhùn sókè, stand up.
Ìyá mi, ẹ ká fún gàrí.
Ẹ kú dédé àsìkò yìí. Ẹ ṣeun.
Ẹlẹ́dùnmarè àkókò wa ṣe.
Àṣẹ.
Àníjẹ̀bi.
Àṣẹ.
Àṣe ní alákòóṣepọ̀.
Àṣẹ.
A máa jẹrìí.
Àṣẹ.
Ìbéèrè mi ni wípé mo fẹ́ bí yín ní question kan ẹjọ́.
Ẹ bèrè lọ́wọ́ àwọn tó ń wọ ẹ, wọ́n wọ́n pé fẹ́ bí mí ní question, anybody bá ti wọ orí show yìí.
Ẹ̀yin ní mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ fi mílẹ̀, jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ̀yin ni.
Ẹ lọ mú gi wá kẹ wá nà mí.
Tẹ́nìkan bá fi iná jó yín lọ́wọ́, tí iná yẹn, tí àpá yẹn tó wà ń bẹ̀, bóyá ó ti pẹ́ bọ̀ tó ti jiná. Then anywhere tẹ́ bá lọ, wọ́n máa ń bi yín pé, "Ah, kí ló ń ṣe yín lọ́wọ́?" Ẹ máa ń ní pé, "Ah, ẹni báyìí òun ló fi iná jó yín ní ọwọ́," but kò dún mọ́, àpá yẹn nìkan ló wà ń bẹ̀. And ẹnìkan ní àná aláàná yìí, ẹnìkan wá gé ọ̀tá yín níka, pain yẹn sì wà ń bẹ̀, ẹ sì ń jẹ oró yẹn gangan. Wọ́n wá pè ń jókòó kó pé ẹni tó fi náà jó yín lọ́wọ́ níjọ́ yẹn àti ẹni tó gé yín níka ìjọ, ta lẹ fẹ́ ṣépè fún lọ́wọ́ tẹ wà yìí? Ẹni tí ẹni èpè kan lẹ́nu tẹ fẹ́ fún èèyàn, wọ́n wá bí pé ta lẹ fẹ́ fún náà méjì ẹjọ́, ta lẹni tó yẹ ká ṣépè fún báyìí?
Why did you pass that question to me? Torí Ọlọ́run, stand up. Mi mọ̀ kéèyàn jẹ́ fan mi kó tún jọ́ta mi. Ẹ̀yin fans mi, máa gbà mí kẹ̀. Kéèyàn jẹ́ fan mi kó tún jẹ́ ọ̀tá mi. Question yẹn, ẹjọ́ ẹ̀yin tẹ́ wà lórí show, ṣe gbọ́n nǹkan tí bàbá yìí sọ? Bá mi kọ́ ẹ̀yin nọ́mbà wí kò ń ṣe mí ẹ̀yin, because ẹ mọ̀ pé akálòlò ni mí, kò dẹ̀ yìí sí akálòlò láti sọ nǹkan tó bá wà nínú ẹ̀. Ṣe pé àwọn akálòlò a máa àtì bí kíní yẹn bá ṣe gbé, bó bá ṣe ṣe wá, tá a bá fẹ́ sọ̀rọ̀, tá a bá rọ̀rọ̀ yẹn sọ lásìkò, a lè jọyàn ní àmà lórí. Ṣe ẹ mọ̀ pé mò ń kálòlò? So ẹ jẹ́ káwọn tó wà ní comment, ẹ tẹ́ wà ní comment section, wọ́n lọ́rọ̀ méjì ló wà nílẹ̀. Ẹ tẹ́ fi mí ṣe èyẹ, ẹ bẹ̀rẹ̀ Ọlọ́run. Akálòlò, akálòlò, ẹ mọ̀ àwọn we act according to bóyá mo fẹ́ sọ fún ẹ pé orí ẹ̀ ò pé sí, orí ẹ̀ ò pé yẹn kò wá tètè wá. So mo lè fi gbájú sọ, mo lè fi ìgbájú kí n fi reset brain yẹn pé Màá ti gbá ẹ tán kí n tó mọ̀. Àmọ́ ní ṣe ni ní stand up o. Ẹ jọ, torí Ọlọ́run, wọ́n ní ẹnìkan géèyàn, ẹnìkan ṣèyàn léṣe lọ́wọ́, ọwọ́ yẹn ti wá jiná. Dẹ̀ẹ́dẹ́ ẹnìkan wá wá gbogbo téèyàn bá lọ, ẹ pè mí rí sọ, gbogbo téèyàn bá lọ, máa bìyàn pé kí ló ṣe ẹ́ lọ́wọ́ yìí, àlàpẹ́ ló ṣe mí léṣe ń bẹ̀. Ẹnìkan wá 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 géèyàn ní ká bọ́lẹ̀ lẹ̀. Wọ́n ní èèyàn ní èpè ẹyọ kan lẹ́nu téèyàn fẹ́ ṣe, ta ni kéèyàn ṣe fún náà méjèèjì báyìí? Let's see. Ẹ yẹ kí n máa yín wò ní comment section. Mr Joshua, ẹ káàbọ̀. Ẹ jọ, ta lè máa ṣépè ẹyọ kan yẹn fún? Èpè ẹyọ kan náà ló wà nílẹ̀ o. Ta lè máa dá àṣì ẹ̀? Stand up, ẹ máa sọ̀rọ̀ yín lọ, ká máa kí máa wo comment section fún yín.
Ókè, ìyá mi, èmi á dáhùn. Tó bá ṣe mí ni ẹni tó gé mi lè kà, èmi á ṣépè fún, torí pain yẹn sì wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́, ìwọ́n sì jẹ pain yẹn lọ́wọ́lọ́wọ́. Ọbásanjọ́ ló fi náà jó wa lọ́wọ́, Tinubu ló gé wọlé kà.
Ẹ jọ, tó wà tó ń dún nísàlẹ̀, ẹ bá wa mute ẹ.
Ọbásanjọ́ ló fi iná jó wa lọ́wọ́. Abẹ́ ìgbádùn ìyá mi. Tinubu ló gé wa níka. Mi ò mọ ohun tó dé. Ó yá, iṣẹ́ tí bàbá yìí ṣe ló mú àwọn ọmọ Yorùbá ní. I don't just understand.
Èwo náà àwọn bàbá? Bàbá ti pọ̀ báyìí o, àwọn bàbá wa pọ̀ o.
Tinubu, Tinubu, Tinubu ni mo sọ, Tinubu. Ó yá, iṣẹ́ tó ṣe tó fi mú tó kó tó sọ odindi Èkó di handkerchief tó fi sápò, bóyá ó tún fi ọmọ Yorùbá náà sínú àpò ni, kò yé mi. Ẹ jọ̀ọ́, pẹ̀lú àlàyé ni ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí o.
À ń gbọ́ yín sà.
Bọ̀ ṣé láàárín èmi àti yín, àyàfẹ́ ni tí ò bá ní ọpọlọ, àyàfẹ́ ni tó bá lè dá lóró, ṣé ẹ fẹ́ sọ fún mi wípé Tinubu ò mọ̀ sí attack Ìgbòho ni nínú ilé Ìgbòho? Ṣé bàbá ẹnìkan lè dúró síwájú mi, ó lè fọwọ́ ìgbọ́yà, ó lè lọ búra oúnjẹ oògùn pé wípé Tinubu ò mọ̀ sí? Tinubu mọ̀ sí. Ndg ọ̀rọ̀ kan wà tá a máa ń sọ tó máa ń bí mi nínú. Even gan wẹ́, mo mọ̀ pé Ìgbòho gan, ó yé Ìgbòho, ó yé bàbá yẹ. Ẹ mọ̀ pé wọ́n ní ọbẹ̀ kí mi nípò àgbà ni, ó yé Ìgbòho o. Mo mọ̀ pé ẹ jẹ́ ká máa lọ bẹ àwọn ọba yẹn náà, àìdí àwọn kan ni, kì í ṣe àìdí Ìgbòho. Àwọn kan ló sọ. Ṣé ẹni ká ṣe ni tó bá fi dẹ́dàgbò kò ní ṣe é, torí ó mọ̀ pé kò lè sèrè ń bẹ̀, òun gan mọ̀. Tí ẹ bá jẹ́ni tó ń bá Ìgbòho sọ̀rọ̀ tó lè láwùn fún ẹbí nǹkan tí mo sọ fún yín, òun gan mọ̀. But wẹ́ wọ́n ní ká ṣe ni, ẹ jẹ́ ká lọ ṣe. Ọmọ Yorùbá, ẹ fi Ọbásanjọ́ lẹ̀. Ọbásanjọ́ ti ṣe tiẹ̀ nígbà kan. Iná tó fi jó wa lọ́wọ́ ìyẹn ó ti ṣé. Ọbásanjọ́ ní nǹkan kan tó lè ṣe nínú Nàìjíríà mọ́ ni, tí ó bá kí ṣe pé lẹ́tà tó kọ káàkiri, àsìkò tiẹ̀ ti tán. Ayé kéèyàn tó sọ pé òun fẹ́ lọ, òun gbọ́ mọ̀ pé òun ti useless. Ọbásanjọ́ ti useless, kò wúlò mọ́. Òun gan ayé ilé ayé gan òjò fún mọ́. Ẹ kò ń lẹ̀. Tinubu gangan gangan ló wà lórí ọ̀rọ̀ wa báyìí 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 báyìí. A máa ń sọ̀rọ̀ kan wípé ẹ̀yin bàbá wa, ẹ̀yin bàbá wa, ẹ dìde, ẹ kóra ẹ. Bàbá mi lẹ́kìtì, ẹ̀yin bàbá wa, ẹ kóra ẹ lọ, ẹ lọ bá gbó, ẹ lọ bá Tinubu. Etí Tinubu dì ní? Ṣé Tinubu ò gbọ́ Yorùbá ni? Ṣé wọ́n ní ìdíkọ́ lọ sọ fún Tinubu kó fi Ìgbòho lẹ́yìn? Òun ló dì í mú. Wọ́n máa ṣe o. Tinubu ló ní Ìgbòho mú. Ẹ jẹ́ ká sọ níbi tí ọ̀rọ̀ wà. Tinubu, Ìgbòho, ẹ mọ̀ pé ẹ má jẹ́ sọ̀rọ̀ jù kó má dàbí pé mò ń gbẹnu mo ẹlẹ́nu sọ̀rọ̀. Tinubu ló di Ìgbòho mú. Wọn ní ìdíkọ́ lọ bẹ Tinubu kó tó fi Ìgbòho lẹ̀. Ṣé ok, ṣé Tinubu àní Tinubu ló di Ìgbòho mú? Mo ti repeat, inú bí mi ni mo jẹ́ pariwo, ẹ má bínú ẹjọ́.
Ẹ má worry.
Tinubu ló di Ìgbòho mú. Gbogbo nǹkan àwọn kan máa sọ pé ah, kí ló kọ ẹ, Tinubu ó di ẹpọn àwọn kíní kan mú. Tinubu kẹ, Tinubu ọmọ ọ̀dọ̀ ní ọmọ ọ̀dọ̀ àwọn Fúlàní ní títí di ọjọ́ ìní tàbí bá yín sọ̀rọ̀ yìí. Bọ̀yì bọ̀yì Fúlàní ní Tinubu, bàbá yín tẹ̀ pariwo yẹn títí di ọjọ́ ìní yìí. But ohun tó máa ń sọ̀dùn mí nínú ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá ni wípé a máa fi ẹ̀tẹ̀ sílẹ̀.
A máa máa pàlàpàlàpà.
Bàbá wa, ẹ ṣeun gan. Kó tó di pé ẹ létí lọ, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Ẹ ní ká fi ọba pé ẹni tó gé wa lọ́wọ́ òní Tinubu, ẹni tó fún wa lápá òní Ọbásanjọ́. I am not here to defend or oppose any one of them, but lórí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ni mo fẹ́ sọ àwọn ọ̀rọ̀ kan lé lórí. Ṣé kìí ṣe wípé torí pé ẹni tó fún wa lápá, ó fún wa lápá yẹn, ó wá fún wa ní àpá yẹn ní àpá gbé, ló jẹ́ kí ẹni tó wá mú ọ̀bẹ náà wá gé wa lọ́wọ́? Ṣé kìí ṣe pé ẹni tó mú ọ̀bẹ dé, tó mú ọ̀bẹ wá fi gé wa lọ́wọ́, ó rí ilẹ̀ Yorùbá wípé ẹni tó fún wọn lápá gan, kí náà rí ṣe sí wọn ò ṣe nǹkan sí? Ṣé kìí ṣe pé olè lé òun ló ṣílẹ̀kùn fún tìta? It's a question o, tí mo bá wí ire, because if you we keep on blaming Tinubu for now, Tinubu ò ṣe dáadáa, fine. Olóyè Sunday Igboho wà lẹ́yìn odi, ó kọ̀ láti release ẹ̀, mo mọ̀. Ọbásanjọ́ in 1976, he was the military dictator of Nigeria.
Ìyá mi.
Ẹni sùúrù sà, ẹni sùúrù sà, wàtẹ ẹni.
Ẹjọ, ẹjọ lọ́nà, mo fọwọ́ àtọmọdé lẹ́nu ẹjọ. Ẹ ibi tí ẹ fẹ́ máa gbé ọ̀rọ̀ lọ yẹ, ẹjọ, mi ò like. Ẹjọ lọ́nà, ẹjọ.
You are free to your opinion, sir, and equally.
Okay, ohun tí mi fẹ́ kẹ́ mọ̀ ẹ ṣe sùúrù. Ẹjọ, ẹjọ tọrọ lọ́rùn. Ṣé ẹnìkan, ok, ọmọ kan wà ní àdúgbò yín, ó fẹ́ràn bí pé bírú ọ̀dọ̀yọ̀ ni. Àwọn èèyàn máa ń lò nílòkulò, wọ́n máa ń rán níṣẹ́ níhà òní. Ṣé ìyẹn náà ló wá fẹ́ mú yín sọ wípé ọlá pé ẹ rí gẹ́gẹ́ bí ọ̀dọ̀yọ̀, ẹ̀yin náà tún wá bá wọn lò nílòkulò? Ẹ̀yin gbogbo lẹ̀ dá ní Yorùbá mi ò yẹ yín.
À ń gbọ́ yín, sir.
Ọbásanjọ́ ṣe wá ṣàbàṣàbà. Ẹ̀yin fẹ́ máa sọ pé ìyẹn náà ló mú Tinubu ṣe. Ẹ jẹ́ ká wo Yorùbá ní gbogbo wa nà.
Ẹ̀yin èèyàn, yẹ ká máa rí comment yín comment section lórí debate àárín èmi àti bàbá wa yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká rí comment yín comment section. À ń gbọ́ yín, sir.
Torí pásítọ̀ mi, ìbéèrè yìí ni kò yé mi o. Ṣé ọlá pé Ọbásanjọ́ ṣe wá ṣàkúṣàkú ló wá mú Tinubu náà ṣe wá ṣàkúṣàkú? Irọ́, Tinubu ni ò dáa ni, òun ni ò dáa. Ok, ẹ jọ, ẹ jẹ́ ká tún, mi ò kàn fẹ́ tún dájà lẹ̀ ni. À ń gbọ́ tó ń sọ wípé Gani Adams ló mú OPC ló bàjẹ́. Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ yaba, mo fẹ́ fi ṣe example kẹ́ ṣe lè gbọ́ ọ̀rọ̀ mi kó má fi lè gé ni o.
Ok, sir.
Wípé Gani Adams ló ba APC jẹ́, ló ba PD, kí wọ́n pè gbọ́dọ̀ OPC jẹ́, ló ṣe gbá, ló ṣàwo. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí nípa wá, ẹ má gbàgbé o, Ìgbòho kọ́ ló dìde fún ara ẹ̀ o. Wọ́n lọ pé Ìgbòho sí ọ̀rọ̀ yìí ni o, wọ́n lọ pé ní o. But àwọn tí wọ́n lọ pé Ìgbòho náà, orí íńtánẹ́ẹ̀tì náà láti gbọ́. Wọn kọ́kọ́ rántí Ìgbòho o, Gani lọ́kọ́kọ́ lọ pé o. But òun gbé wọn ní, ó gbé wọn ní condition lọ́wọ́ ṣe wò pé, ah, ebi yóò bá ní ara pé bàbá yìí adúlọ́mọ kan náà lágídí, ó lágídí, ó Ìbàdàn ló wà, ẹ jẹ́ ká lọ bá wọ́n wá lọ bá. Ok, mo wá fẹ́ fi ọ̀rọ̀ àwọn méjì, mo wá fẹ́ sọ láàrin Ọbásanjọ́ àti Tinubu. Ṣé kí ló dé tí Ìgbòho náà gbé wọn ní condition?
Ṣé ti délẹ̀?
Question mi nìyẹn o.
Ṣé ti délẹ̀?
Mo ti dé, bàbá ìyá mi.
Bàbá wa, wọ́n ní ẹni tó kọ́ níkà tó ṣèkà, wọ́n níkà lòun fúnra rẹ̀.
Now Tinubu ìkà ni.
Ẹni sùúrù.
Ẹ ṣe bá mi sọ̀rọ̀ yẹn.
Ẹni sùúrù náà, ẹni sùúrù.
Ok.
Yorùbá ló lọ tó bọ̀, ó ní ẹni tó kọ́ níkà tó ṣèkà, ó níkà lòun fúnra rẹ̀. That same Yorùbá ló lọ tó bọ̀, wọ́n ní rẹ́sẹ̀ wèrè òbùṣoògùn. Ọlọ́gbọ́n wo ló máa gbé tiẹ̀ sílẹ̀? Ṣé láwọn bàbá wa yìí, if we keep on blaming Tinubu nítorí pé Tinubu ló wà lórí oyè nísìn, bíi pé bí ẹni pé ìrókò dúró, àwa ń gé ẹ̀ka ẹ̀ ni. What about àwọn gbòǹgbò yìí? Number one, ní ilẹ̀ Nàìjíríà, Nàìjíríà of today, ẹ dárúkọ Yorùbá láti 1960, láti 1960 ni mo sọ o, títí di 2025. Ọdún mélòó nìyẹn? Ẹ wá dárúkọ full blooded Yorùbá kan tó di president fún mi. Wọ́n tó wà ní comment section, please, láti 1960, ẹ máa kà á, ẹ jókòó kẹ́ máa kà á, láti 1960 di 2025 ní Nàìjíríà.
Ẹ dárúkọ Yorùbá kan tó di president fún mi. Ìyá mi Búkì máa pè é padà. Ẹ dárúkọ Yorùbá kan tó di president fún mi. Please, everybody, we are into debate now. Bàbá wa, stand up. Ṣé ẹ lè dárúkọ Yorùbá kan tó di president fún mi? The first Yorùbá tó di president.
No, kò tí ì sí, torí Ọbásanjọ́ náà, òun náà kò jẹ́ ní o. Ibù Tinubu kan apá ẹmọ bàbá ẹmọ iṣẹ́ ẹmọ bàbá Tinubu ni.
Tinubu, wọ́n sọ pé ọmọ Rágbìjì ni, ọmọ Yorùbá náà sì ni.
Ta ló sọ fún yín bẹ́ẹ̀? Ṣé wọ́n sọ bẹ́ẹ̀ ni?
Ṣe ọ̀dà ọmọ bo lèmi? Ọ̀nà ọmọ Kwara ni mí lẹ gbọ́ náà. Ìyá mi àti bàbá mi sọ pé ọmọ Kwara ni mí. Àwọn náà tó sọ fún mi ni mo gbọ́. Okay, let's say Ọbásanjọ́. Ṣẹ́rí, I am not here to defend Tinubu, but tí ìgbà míì tí òkò bá tí ẹyẹ bá ṣe lọ, lèèyàn máa ń sọ òkú ẹ̀. Tinubu ti dìde ńgbà kan, ó ní, "I don't believe in one Nigeria." Ó ti dìde láyè NADECO. Ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù, ẹ ní sùúrù sà.
Torí nǹkan tó wá ní o, tí ò bá bílífù nínú ẹdún rán, ẹ ṣe sùúrù, ẹ jọ̀ọ́. Mi ò ní fẹ́, mo máa fẹ́ ká mú ọ̀rọ̀ yìí kí ẹ jẹ́ èmi fẹ́ padà sórí.
Ẹ̀yin ò lè máa sọ̀rọ̀ kẹ́ báyìí kéèyàn fún yín lésì.
Ok, ó yá, ok.
Ó ní, "I don't believe in one Nigeria" nígbà yẹn tó fi fẹ́ pa, tó fi sá lọ, tọ́lọ́run pa Abacha fún, tó fi sá padà wọlé, tó fi wá di governor. Ó sì sọ jáde. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú èèyàn ní òwú tá a wà. Ọbásanjọ́ will tell you pé his Nigerianness is more far better and bigger than his Yorubaness. Ẹyọ kan nìyẹn. Ọbásanjọ́ blaming Tinubu now. Ọbásanjọ́ was a military dictator in 1976 to 1979. Ọbásanjọ́, kí ni ó náà òun dúró de pé kí Nàìjíríà dáa kó tó di pé òun lọ. Why tí Ọbásanjọ́ jẹ́ kí Nàìjíríà dáa nígbà yẹn, 1976 to 1979? Ọbásanjọ́ wà lára àwọn tí wọ́n mú pé wọ́n ṣe coup tó ní kán lọ pa. Ok, bàtà Abdulsalam débẹ̀ ní 1998, ó free Ọbásanjọ́. Ní Wàsíù Àyìndé kọrin pé ẹ fún bàbá láàyè, ẹ jẹ́ kí bàbá ó sanjọ́. Bàbá débẹ̀, wọ́n padà fi orin sọ fún bàbá pé ẹ fún bàbá láàyè, jẹ́ kí bàbá ó relé. Bàtà Ọbásanjọ́ débẹ̀ nígbà yẹn, nǹkan mélòó ló ṣe sílẹ̀ Yorùbá? Mélòó ló wá ṣe sílẹ̀ Ìgbò? Mélòó ló ṣe sílẹ̀ Haúsá tó ṣe fáwọn Fúlàní? Àtẹ̀pá Abdulsalam, àwọn tí wọ́n kọ constitution, àwọn ni wọ́n filẹ̀ nígbà yẹn, tó ń san oore fún wọn. Ẹ̀sọ́ tó Ọbásanjọ́ ṣe fún wa nílẹ̀ Yorùbá. He refused to make Nigeria work then. Ẹ ní sùúrù sà. Ọbásanjọ́ refused to make Nigeria work then. Ẹ ní sùúrù sà. Now he is blaming Tinubu pé Tinubu ṣe rí. Èmi bìrì pé nítorí pé eléyìí ṣe òmùjẹ gbé fún wa nílẹ̀ Yorùbá, another one fi ń ṣe. Tí èèyàn bá ṣe bí Ọbásanjọ́ nílẹ̀ Fúlàní, wọ́n máa lẹ́ lóko ni. Another person ò ní lè wá láti wá ṣe bí Tinubu fún wọn. Àṣírí tó wà ń bẹ̀ nìyẹn. Tó bá ṣe bí Ọbásanjọ́ lọ́dọ̀ àwọn Fúlàní, wọ́n á padà lẹ́ lóko ni. So kò ní jẹ́ kí èèyàn bíi Tinubu náà wá kó wá ṣe tó fẹ́ ṣe. But Ọbásanjọ́ là wá ní kinní lọ́wọ́, we forgive him. Olómú Tinubu náà wá gé wa níkà. And as time goes on, ẹlòmíràn wa tó máa wá fọ́ wa ní igi lórí, because we will only talk and talk. Wọ́n bí wa pẹ̀lú respect ni. A ní respect gan nílẹ̀ Yorùbá. A lè àwọn bàbá wa, a lè wò wọ́n lójú, a lè ṣe ọkàn fún wọn. À ń gbọ́ yín sà.
Ìyá mi, opinion tí nìyẹn o.
Ọ̀yọ́ opinion tí náà lẹ́yìn náà sọ yẹn.
Opinion ní ti tèmi, ní ọjọ́ òní yìí, tí o bá sọ pé ta ni ìṣòro, òkè ó ní ọba kan tó jẹ́ pé Ìgbòho lè sọ̀rọ̀ báyìí kó má dárúkọ ọmọ gbàgbé orúkọ.
Ọba Olúgbọ́n, Ọba Olúgbọ́n Ilégbọ́n.
Ó ìyá mi, ọpọlọ yóò ní rọ́bà. Ọba yìí, ìgbà tó gbé program ìdọ̀bálẹ̀ dé, tó ní kí
Ìdọ̀bálẹ̀ ni mo wà.
Wọ́n ní kó lu ọmọ máa dọ̀bálẹ̀ káàkiri, kó máa dọ̀bálẹ̀ fáwọn tó yẹ kó máa lọ dọ̀bálẹ̀ fún àwọn tó yẹ kó máa dọ̀bálẹ̀ fún.
Ojú Sunday Igboho rí. Ẹ bá wa tẹ thumb up lórí show. Ojú Sunday Igboho rí. Ó bá wù yìí lórúkọ mi. À ń gbọ́ yín sà.
Wọ́n gbé program ìdọ̀bálẹ̀ dé. Asa tó dọ̀bálẹ̀ dé ọ̀dọ̀ bàbá onílé gbó. Ṣé ní bàbá yẹn tún sọ fún wa lórí àwa bẹ̀bẹ̀ ni o.
Ogun 8 years ni bàbá ti gbé kárí pé bọ́ fẹ́ kọ́, bọ́ fẹ́ bọ́kọ̀ Tinubu. Tinubu níṣòro wa òun ni bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Ẹ̀yin, mo mọ̀ pé ẹ̀yin náà nínú lóòótọ́, ẹ lè má gbowó lọ́wọ́ everybody, but ẹ like Tinubu gan-an. Ẹ má ẹ mọ̀ ẹ wọ́n ní gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kó mẹ́ni kó rántí ẹni tó mọ̀ gbọ́ o. Ẹ̀yin lè máa sọ ní sọ pé báyìí pé Yorùbá ni, but nínú ọkàn àwa tá a mọ̀rọ̀ gbọ́, ẹ like Tinubu bàjẹ́ bàjẹ́. Ó dẹ̀ ń báyé wa jẹ́ ni. Ẹ dẹ̀ help wa.
Bàbá mi.
Ẹ help wa, ẹ jẹ́ ká sọ bọ̀rọ̀ bá ṣe rí.
Bàbá.
Ok, ẹ ń sọ̀rọ̀ Ọbásanjọ́, Ọbásanjọ́, Ọbásanjọ́. Mi ò lè sọ internationally o. Ní ọjọ́ ìní yìí o, Ọbásanjọ́ lè lágbára o, but domestically nínú Nàìjíríà kò sí alágbára. Nínú pépà o, nínú pépà kò sí alágbára Tinubu nínú pépà pé wọ́n kọ sínú ìwé. But tí a bá sọ wípé àwọn alágbára Fúlàní ṣì ní agbára, Fúlàní ṣì ní alágbára Nàìjíríà.
Ṣe rí, kò sí bí mo ṣe, oh my God, ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ máa sọ̀rọ̀ yín.
Ẹ ìyá mi.
I'm good. I'm fine.
Àyàfi ọjọ́ tí a bá ṣe tán láti sọ bó ṣe rí la máa help ara wa o.
O ní lè ṣe sílẹ̀. Sílẹ̀.
Ẹ yé gbé Ìsẹ́yìn Tinubu, òun ló ń ṣe wá. Ẹ yé gbé Ìsẹ́yìn fẹ́ sọ bó bá ṣe jẹ́, òun ló ń ṣe wá. Bóyá kò sí ìsú.
Bóyá mo ti gbowó.
Bọ́rọ̀ ṣe mi ò ní ẹgbẹ́ owó báwo, but ẹ̀yin nífẹ̀ẹ́ Tinubu, ẹ nífẹ̀ẹ́ Tinubu, báwo lẹ ṣe máa defend ẹ̀? Báwo lẹ ṣe máa defend ẹ̀? Odidi president tí ó lè release èèyàn, ẹ̀ dẹ̀ béèrè kí ló dé. Very simple question: kí ni ó dé tí òfin lè release Tinubu ìgbà tó Ìgbòho, ìgbà tó pé òun ló wà nídìí ọ̀rọ̀ Ìgbòho? Ẹ wá máa sọ pé ó ń finá mọ́, ó ń finá mọ́. Iná wo ló fi mọ́ wọn? Iná wo ló ń fi mọ́ wọn nílẹ̀ Haúsá? Ibi iná wo ni àbá ń tọrọ wa jẹ? Ẹja jẹ ẹyẹ já dìde, ẹja dìde o. Ọ̀rọ̀ respect, ọ̀rọ̀ pé bàbá wa ní, bàbá wa ní, ẹ má já sọ̀rọ̀, ẹ má já sọ̀rọ̀. Ibi tó gbé wa dé náà rèé o. Wẹ́ ẹ̀yin ẹ continue tí ìyá mi, torí mo mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ Tinubu. Tí ò bá kí n ṣe pé bàbá yìí ti dàgbà rí, ẹ bá fẹ́. Ẹ nífẹ̀ẹ́ bàjẹ́. Ẹ nífẹ̀ẹ́ dáadáa pé olówó olódò olódò ọmọ olódò òkú ọmọ olódò kìíní kan. Tinubu kò fún ara ẹ̀ lẹ́sìn, mi ò rí irú èèyàn bẹ́ẹ̀.
Ṣẹ́rí, ẹni sùn, ṣẹ́rí, ẹ mọ orí èèyàn tí mo jẹ́, ẹ mọ orí èèyàn tí mo jẹ́. Bá mọ orí èèyàn tí mo jẹ́, ẹ mọ̀ pé mo jẹ́ nítorí pé mo máa ń láì pé tọ́rọ̀ bá ṣe rí ni kíyàn ṣe sọ.
Irọ́.
Ẹni sùúrù, people will see mi pé mo nífẹ̀ẹ́ Tinubu, mo nífẹ̀ẹ́ Tinubu. Kò sí bí mo fẹ́ nífẹ̀ẹ́ Tinubu tó tí mo fẹ́ nífẹ̀ẹ́ tó lóye. Mi ò rérè kankan jẹ́ lára Tinubu. Wọ́n ń pààrọ̀ mi, Tinubu ò ṣe ọkàn. Olóyè jáde fún wa, but ìwọ tó ò ṣe nígbà tó wà ń bẹ̀, you don't come and blame ẹni tó wà ń bẹ̀ nísìn tóun náà bá ṣe, torí pé ìwọ tó là wá nígi lọ́wọ́ ló jẹ́ kí òun náà dé kó wá gé wa ní kàdánù. Tó bá pẹ́ ìbá ẹwà àwọn bàbá Awólọ́wọ̀, tó bá sáwó lọ́wọ́, many of us lè máa lọ sí school. Tó bá sáwó lọ́wọ́, many of us lè máa ẹlòmíì àti ti kú dànù torí kò ní sí free health care.
Bàbá mi, ìyá mi.
So ẹ jẹ́ ká tún gbé fọ, ẹ ká tún gbé call, because àwọn èèyàn ti ń bú mi látẹ̀kan lórí àwọn èèyàn send message tó ń bú mi pé tó bá wò iṣẹ́ àwọn onímọ̀ ní sọ̀rọ̀ ni. So ṣé tẹ́ bá wọn Tinubu, ṣé mo gbó lọ́wọ́ Tinubu rí? No. Ẹ dẹ̀ mọ̀ pé ẹni tí nǹkan máa, ẹni tí ó nítẹ̀lọ́rùn ni mí. Mi ìṣe tó máa ń ṣe àtọ́júràn pé bóyá Tinubu lè fún mi lówó. No. Ẹ bá wa gbóhùn sókè. Tí Tinubu bá fẹ́ ṣe, tẹ́ bá fẹ́ rí mi dáadáa, ẹ kí Tinubu release olóyè Sunday Igboho lé ní. Ah, hey! Kí wọ́n á gbẹ́jọ́ Àkànbí ọmọ olódò, kí wọ́n á gẹ̀gẹ̀lẹ̀ síwájú báyìí kó lè bá a dùn yín. Stand up. Ẹ bá gbóhùn sókè. Hello ma. Freedom for Sunday Igboho.
Ọjọ́ yìí. Ẹ kú èyí.
Yes sir.
Yes, mo gbọ́ topic.
Ẹni tó pè yẹn, kó stop for now, please. À ń gbọ́ yín, bàbá mi.
Ṣé ẹ rí bàbá tó sọ̀rọ̀ nípa Ọbásanjọ́? Ló sọ̀rọ̀. Ọbásanjọ́ òun ni ìdààmú tí Yorùbá ní. Òtún ẹ̀ ló sọ gbogbo influence tó ní ní ò fẹ́ kí Yorùbá lọ ló ń lò. Okay. Àwọn tó dẹ̀ ń ṣiṣẹ́, they are very few.
Ó fẹ́ kí Yorùbá lọ. Nǹkan tí mo fẹ́ sọ ni pé tí mo mú lọ́rọ̀ bàbá tó sọ̀rọ̀ yẹn, òun ni pé ṣé ẹ rí àwa Yorùbá ìsìn, àwọn ọmọ ìsìn from 20 to 40, they are lazy people, they don't think. Mo sorry, ọmọ Yorùbá náà lèmi, kò rí bẹ́ẹ̀ nígbà
Tó bá ti wọlé, kó bá wa mute torí Ọlọ́run o.
Àwa tá a ṣe operation wet ẹ̀ lélẹ́yìí, ok, tó o bá jẹ́ yẹn, gbogbo ogun tó ṣẹlẹ̀ ní Nàìjíríà, Nàìjíríà will not be tó bá dìde ní everywhere. Wọ́n sọ pé àwọn gan àwọn òṣèlú wa tí wọ́n lè sì sí wa, tó bá jọ bí ẹni méjì nú wọn, mo guarantee ẹ pé ìyàtọ̀ á ti wà nílẹ̀ Yorùbá. They will listen. Ebi ó ti ta wá tó ní tí ẹ̀yin bá fọ́jú wa, àá dìde pé yes, àá gbàrà wa. Wọn náà fi ń fọwọ́, kì í ṣojú lásán náà fi gbọ́ ọmọ lọ́wọ́ òkúrọ́. Ok, nígbà táwọn leader wa ò rí pé wọ́n ń pa wá, wọ́n ṣe gbogbo wọ̀nyẹn, ṣe bí gbogbo àwọn evils tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá, ṣe bí wọ́n support ọmọ wọn pẹ̀lú gbogbo, ṣe bí Gúnmúlẹ̀ sọ̀rọ̀ bí pé òun ló kó wa
Wọ́n tẹ̀ tí wá sọ lálẹ́ àná sí, wọ́n ní àwọn ọmọ àwọn tí wọ́n kó, àwọn terrorists wọ́n tì mọ́lé, wọ́n ní kán release wọn, so they are about to release 70 terrorists now.
Ẹ̀rọ wá sọ fún mi pé gbogbo àwọn leader wa, ojú wọn fọ́ àbí wọn ríran àbẹ tí wọ́n di.
Èyí tó bá ń bọ̀ lẹ́yìn Tinubu, ámà ló máa gbọ́ tó máa fọmọ́ anybody lórí.
Ẹ gbàgbé yẹn, Tinubu nìkan kọ́ ló wà nílẹ̀ Yorùbá lóòótọ́, lórí gbogbo Nàìjíríà ló jẹ́. Ẹ leave that man alone. Ẹ jẹ́ ká gbára wa lẹ̀. Ṣebí nítorí àwọn tó ka Báìbù, tí wọ́n ka gbogbo, tí wọ́n gbé religion sórí bí àgbò harahara, wọ́n níjọba Ọlọ́run fún àfagbára òwò. Ṣé bí Jésù ló sọ pé kí wọ́n lọ taṣọ, kí wọ́n lọ fi ràdá, kí ló fẹ́ kí wọ́n fàdá yẹn ṣe? Kí wọ́n lọ fi gé lára wọn àbí?
Jesus said, "Sell your garments and buy a sword."
Thank you. Gbogbo àkọlẹ́jọ́ kan ká máa gbàdúrà, ẹ̀ ń gbàdúrà, kò sí action. Ẹ̀ lè fẹ́ kọ́ lọ́ọ́ sọ̀kalẹ̀ wá ni. Ọlọ́run tún rọ̀yàn fún yín. Still you are still there. Ó dàbí bàbá tó sọ pé òsì Ọlọ́run tó jò ń rọ̀, tó dé lábúlé, tí wọ́n rán bọ́ọ̀tì wá kó wá gbé, tí ò dáhùn, tó gorí ilé ogórí òrùlé lọ. Nígbà tó dókè lọ́hùn, ó dúró síbẹ̀, wọ́n gbé helicopter wá, kò dá wọn lóhùn. Ó kú tá wá sọ fún náà pé bóun ṣe sì ẹ́ tó pé ó lè bá òun lẹ́yìn ẹ sọ pé gbogbo àwọn tó rán sí ẹ, kí ló ṣe? Ó lọ́rọ̀ wá, Ọlọ́run rán Sunday sí wa, Ọlọ́run rán gbogbo àwọn wòlíì, ó ṣojú gbogbo wa. Tá a bá jó ilé àwọn tí wọ́n pè lólórí bíi méjì mẹ́ta, wọ́n lọ kó dà, wọ́n lọ kó bá wọn.
Bàbá, ẹ má preach violence lórí show mi. Ẹ ṣé gan sir, thank you, bàbá mi.
Preach violent mi ò preach it, that's not violent.
Ẹ ṣeun sir. Yorùbá tó bá sọjọ́ bá gé wa ní ọ̀bẹ lọ́wọ́ tó ti ta wò pé ó ti san, tí Tinubu bá dé tó bá gé ìka wa, ẹ má worry, another person tó ń bọ̀, ó máa fọ́ àmà mọ́ anybody lórí ni. Ẹ bá wa gbóhùn sókè sir, ẹ káàbọ̀ sir. Ẹ bá wa gbóhùn sókè.
Ẹ kú ètò, Ọlọ́run wà pẹ̀lú wa.
Àṣẹ Èdùmàrè.
Pẹ́ bàbá tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn ni mo fẹ́ kí lẹ́yìn. Tí wọ́n ń sọ̀rọ̀ nípa Ọbásanjọ́ pé ẹ bọ̀rọ̀ òwú.
Ẹ bá wa sọ tọ tí èrò pọ̀ lórí call, ẹ bá wa sọ tọ̀dọ̀ yín. À ń gbọ́ yín.
Ẹ kì í ṣe tí wọ́n sọ ni mo fẹ́ repeat ni mò ń sọ ni. Ṣé ẹ wojọ́ tí wọ́n dájọ́ fún Kálù, ìbọn Ọbásanjọ́ sọ̀rọ̀, sọbásanjọ́ mọ̀ pé Tinubu o kò frí olóyè Ìgbòho láti
Kò sọ̀rọ̀ nípa olóyè Ìgbòho rí.
Kẹ́ ẹ lè mọ̀ pé kì í sara wa ń tòótọ́. Professor Wọlé Ṣóyínká ó ti sọ̀rọ̀ ní sí, kò sọ̀rọ̀ nípa olóyè, yóò ti tẹ̀ mí lò. Ẹlẹ́ẹ̀kejì, Tinubu ní sara wa.
Bàbá mi, ẹ fún mi ní ìṣẹ́jú kan, ẹ jọ̀ọ́. Ẹ̀yin tó wà lórí TikTok yẹn, tí n bá ti mute yín, mi kì í mọ̀ bó ṣe máa rọ̀ mute èèyàn. Tẹ bá rọ̀ mute ara yín gan, ẹ̀ ní ríra yín rọ̀ mute fún ayé lẹ máa padà gbéra yín wálẹ̀. Tòtò bá ti wọlé sórí TikTok, ẹ bá wa mute, ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bàbá yín, mi fi ṣègbéraga, ẹ má bínú, ẹ bá wa gbóhùn sókè sà.
Ọlọ́run ni kó ṣàánú ìran wa lọ́wọ́ àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ tá a kó sí. Ṣé ẹ sọ nísìn pé wọ́n fẹ́ release àwọn terrorist àbí wọn ò fẹ́ release wọn?
Àwọn tó ń tì mẹ́wọ̀n tí wọ́n mú àwọn wọ́n ní kán release wọn.
tí wọ́n mú pé Terrorist o, wọ́n ń pààyàn o. Sófì Ìgbòho lẹ̀, kò fi lẹ̀.
Àwọn ọba wa náà tún fi hàn wá pé àwọn èsè bàbá gidi kọ́ ní mọ̀ pé àṣetá náà Sókótó ní twin border òun, ẹni tó ní káwọn ọmọ tí ọjọ́ mọ tiẹ̀ kẹ́ mọ́ pa àwọn ìran rẹ̀ káàkiri, ẹ sì fi nú wà lójú. Torí kíni? Torí pé ẹ fẹ́ lóyà sí Tinubu. Aláàfin náà ń ṣe the same thing, wọ́n lọ Sókótó lẹ́yà ṣe pé wọ́n mọ tí ojú ìran wa ń kó lọ́wọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá tó sọ̀rọ̀ tán nísìnyí sọ, àwa là tí ì ṣe tán.
That's it. That is it.
Gbogbo àwọn tí ń dá wà láàmú, mélòó ni wọ́n? Èyí mẹ́ta ni mo ti kà á lẹ̀ ní ìsìn.
Mélòó?
A sì ní over 80 million Yorùbá. Èyí tẹ́ ẹ fi rí nìyẹn táwọn gómìnà wa ò fi lè empower Àmọ̀tẹ́kùn, torí wọ́n mọ̀ pé ká làwọn náà. Wọ́n bọ́ǹbù àárín gbùngbùn Ìbàdàn ní Bódìjà, wọ́n fún Ṣèyí Mákindé 50 billion láti 2 years ago.
50 billion.
Ojókòó lé.
Ó tẹ̀ ní 30, ó tẹ̀ ní 30 billion àti 30 billion àti 50 billion.
So fi ṣe tí wọ́n ní kó fi ṣe.
Ó wá fáwọn àyẹn ní 4.5 billion nínú 30 billion.
Gbogbo bitumen Òkè Ògùn ló ti tà tán.
Kí ló fẹ́ fowó yẹn ṣe ná?
Òun àtàwọn Fúlàní.
Kí ló fẹ́ fowó yẹn ṣe? Kí ló àwọn olórí wa yìí, kí ló fẹ́ fọ àwọn owó yẹn ṣe ná? I don't understand.
Ẹ kò jẹ́ pé Kà ní wọ́n. That's why tẹ́ fi rí i pé wọ́n gbàdúrà kí Nàìjíríà ò pín, torí wọ́n mọ̀ pé North làwọn ń sá sábẹ́ wọn. Ilẹ̀ fi gbogbo wọn ṣe kúbẹ́kúbẹ́ lábẹ́ ọmọ Fúlàní. Fúlàní ti plan bí wọ́n ti fẹ́ ṣe káwọn lè pẹ́ lókè ọ̀yà, kí wọ́n lè máa darí àwọn ọmọ Haúsá rú ni wọn ò fi fẹ́ káwọn ọmọ àwọn lọ léèwé. Ni wọ́n mọ̀ pé ẹni tẹ́bí bá pa, tẹ́ ẹ bá folè lọ, tó bá lóun ò ní jalè, tẹ́ ẹ bá fogun lọ, yọ lọ pé tóun ò bá kú sọ̀hún, òun ò rí nǹkan lùtùbọ̀. Ilẹ̀ ìbírí táwọn ọmọ wọn di terrorist.
Kábíyèsí Ọlọ́run.
Game plan wọn ní láti lẹ̀. Ibi tí wọ́n ń súnràn Yorùbá lọ òun nìyẹn. Kí ni ìran Yorùbá ṣe fún Tinubu? Gbogbo ọba tí ń dalẹ̀ Yorùbá rú pátá, òun ló fi wọ́n síbẹ̀, toró mọ̀ pa respect àwọn ọba wa. Tẹ́lí máa tẹ́ ń wo yìí, kìí ṣe Yorùbá o, wọn parọ́ o, kìí sára wa o. Awólọ́wọ̀ ju Tinubu lọ fíìfí àbí òjú lọ? Àmọ́ àwọn táwọn àtàwólọ́wọ̀ jọ ṣe kékeré tí wọ́n jọ dàgbà. Bàbá Aláyẹ̀dẹ́ of blessed memory nìbàdàn tí wọ́n bẹ ẹbọrọ òwú yìí pé kó mọ́jọ bàbá Ládọjà ńgbà tí yóò gbọ́, wọ́n jù lọ fíìfí. Àmọ́ àwọn tí wọ́n jọ ṣe kékeré, tá làwọn àti Tinubu jọ dàgbà ládùúgbò, ẹ̀yà rí wọn. Ibo ni wọ́n bí sí? Tá a bá ti rí ẹ tí ń sọ Yorùbá lẹ́nu, tí ń jà fún wa, tá a mọ̀ pé torí ara ẹ̀ ní àti sọ di family wa, èdè wa ni gbogbo wọn ń kọ́. Ẹ lọ àwọn ọmọ Fúlàní nísìn, wọ́n gbọ́ Yorùbá jù yín lọ.
Wọ́n ń pòwe lórí TikTok.
Tí wọ́n ń pòwe lórí TikTok. Àwa ló yẹ ká fura, àwọn ọmọ ọkọ, àwa ló yẹ ká fura. Ṣé ní gbogbo àwọn bàbá bàbá yìí, wọ́n ti gbà wọlé ẹ̀dá mọ̀ kò Olúbàdàn tuntun súnmọ́ Tinubu, wọ́n sì súnmọ́ lóyè, wọ́n ti yọ̀gbẹ́ni yìí ọ̀tẹ̀ bí mọ́lẹ̀ ní kẹ́ ẹ lè mọ̀. Tọ́ba Awólọ́wọ̀ tí gbogbo wọn fi ń kàǹpé, ọdún mélòó l'Awólọ́wọ̀ ló lórí ìjọba táyé Yorùbá fi rójú tó fi ráyè? Gbogbo táwólọ́wọ̀ sílẹ̀ láti 60, ìbọn Ọbásanjọ́ ló da gbogbo ẹ̀rú ní 78 ní 77 sí 79 tó gbéjọba lẹ̀. Tí mo bá ń sọ fáwọn èèyàn pé Yorùbá ló sì sọ́ọ̀tì jù nínú Nàìjíríà, torí ibi tá a wà tẹ́lẹ̀, gbogbo ayé ń wò wá lókèlókè. Ẹ̀wò bí tá a wà ní ìsìn, òkú wa, gbogbo ibi tí ó yẹ ká kọ́lé dé ní 100 years to come àti kọ́lé débẹ̀, kò sí tí ń jágbẹ́ mọ́, kò sí tí ń jẹ́ kinní kan mọ́. Kálukú sáfẹ́ ṣiṣẹ́ ìjọba, kálukú sáfẹ́.
Bàbá wa, kí ni solution báyìí? Kí ni ẹ rò pé ó lè jẹ́ solution fún wa nílẹ̀ Yorùbá?
Solution náà ni pé ká gbára wálẹ̀.
And how do we go about it? Àwọn kan tó Ọbásanjọ́ bá lọ, wọn láàlè gbára wálẹ̀. Ọbásanjọ́ bá lọ, Tinubu wà ńlẹ̀, àwọn àgbààgbà mìíràn sì wà ńlẹ̀.
Tẹ́rí number one problem làwọn tí tá àwọn gómìnà, àwọn tá à ń sọ yìí, wọn ò sì pọ̀ tó wa. Níjọ́ ẹ̀yin náà wo tax tí Tinubu ní kí kẹ́ mọ́ san nísìn. Ṣé ẹ̀gbọ́n táwọn Fúlàní láwọn èèyàn san tax pé sẹ̀rí àlọ́ làwọn lò? Kẹ́ bá dẹ̀ gbàjọ lórí gbogbo wa.
Wọ́n máa kó fún wọn.
Yorùbá, gbà nílẹ̀ Yíbò, gbà ní South South, lion share ni wọ́n fún wọn. Wọ́n ní àwọn ló tóbi jù. Wọ́n láwọn ò mutí, wọ́n ń gba VAT.
VAT.
Sórí wa pé orí wo àti ìṣetán nígbà bá ṣetán ẹ mọ bẹ́tò bọ̀.
Ẹ ṣeun sir. Ọ Mr. Adéyẹmí, ẹ bá wa gbóhùn sókè, ẹ jọ̀ọ́.
Mr. Adéyẹmí, ṣe wà ń bẹ̀ yẹn? Ẹ bá wa gbóhùn sókè, ẹ jọ̀ọ́.
Kí ni o, Yorùbá wuyì? Ẹ káalẹ́ o.
Ẹ kú dédé àsìkò yìí, sà.
Ọmọ bàbá olódó orin, ẹ kú gbádùn. Ẹ má bínú o. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ tá a rí tó ń ṣẹlẹ̀ yìí sìn, kò sí solution ju pé ká pín lọ, kó ká kù dá dúró.
Báwo la ṣe fẹ́ pín pẹ̀lú àwọn bàbá yìí? Báwo la ṣe fẹ́ pín?
Yorùbá wuyì, tá a bá padà dá gbogbo ẹ̀rú, bóyá lórí iṣẹ́ òyìn lánàá bíbì kan, gbogbo wa máa padà, a máa padà jáde, a máa padà gbé ọ̀pá dání ni. Ṣóyè yín? Ṣe ní bó ṣe ń lọ, bá ṣe ń dúró, ìta bá dúró de pé à ẹ bàbá olódòdó máa pín, ó máa ṣe kinní kan, wọn ò lè pín, torí àwọn tó máa pín náà mọ̀ pé táwọn bá pín, ayé àwọn bàjẹ́. Wọ́n dẹ̀ fẹ́ jẹun gbọ́ngbọ́n. Gbogbo àwọn balẹ̀ Yorùbá ń kọ̀fù wà lọ́wọ́ wọn, kò yé yín? Ṣùgbọ́n tó bá yẹ pé wọ́n fẹ́ mú ẹnìkan sìn tó jẹ́ ọmọ Yorùbá, wọ́n á mú, ṣùgbọ́n wọn ò lè jà fún ọmọ Yorùbá. So 70 terrorists ni àwọn agbésùmọ̀mí sì tán ní tí wọ́n ń demand fún nínú kọ́ lọ release wọn. So olóyè wà ní Jámánì lẹ́yìn ìlú, wọn ò jà fólóyè. Bàbá Tinubu òde lè fi olóyè náà threaten wọn pé tí n bá ti release wọn, máa release olóyè náà.
Now the
Màá fi Nnamdi Kanu náà lẹ̀.
Bàbá mi, ẹ ṣe rí ọ̀rọ̀ tí mo fẹ́ ká sọ lórí ètò yìí gangan lẹ ṣẹ̀ṣẹ̀ ń sọ yìí. Àwọn agbésùmọ̀mí, àwọn northerners ní kí wọ́n release 70, àwọn adding one wọn, àwọn tó ń ya wèrè jù ní wọn tó ń kó 70. Àwọn olórí north dé ń sìn, wọ́n ní kí wọ́n release wọn. Now bàbá sọ pé àwọn ń lọ, ibo lẹ́ ń lọ? Ẹ lọ bí kankan. Wọ́n láwọn lóde kí Nàìjíríà wọ̀ káwọn tó lọ. Who is standing up on behalf of Sunday Igboho?
Ojú tí ń ti bàbá Ọbásanjọ́, ojú tí ń ti bàbá Ọbásanjọ́, ṣùgbọ́n bàbá ò lè fìtìjú sọ̀rọ̀ mọ́. Láti ìjọ tí wọ́n ti mú olóyè Ìgbòho, ọjọ́ òní bàbá Ọbásanjọ́
Kò sọ̀rọ̀ nípa ẹ̀rí.
Mi ò tí ì gbọ́. Yorùbá wuyì, ohun tó yẹ kí tó bá yẹ pé lóòótọ́ bí wọ́n ṣe ń sọ pé bàbá Tinubu, tó bá yẹ pé wọ́n ṣe sọ pé kò kí ń ṣe ọmọ Yorùbá, kò ní dá sí. Ìwọ́n tó bá jẹ́ ọmọ Yorùbá ni Yorùbá yẹn lóòótọ́, wọ́n ní kẹ́ fi agbésùmọ̀mí 70 lẹ̀, wọ́n ní kẹ́ fa àwọn ọmọ àwọn sílẹ̀. Ẹ̀yin náà fèèyàn méjì tó wà ń bẹ̀ yẹn, Nnamdi Kanu àti Ìgbòho, ẹ̀yin
Ẹ fi wọ́n lẹ̀.
Ẹ̀yin náà fi Nnamdi Kanu àti Ìgbòho, ẹ fi threaten wọn. Tí bàbá Tinubu bá bọ́ sórí orí ẹ, tó bá gbé mic, tó bá ní òkè, ẹ fẹ́ kí n fi wọ́n lé àbí òkè, òun náà release Ìgbòho, kí Ìgbòho máa ní ọ̀la tílẹ̀ mọ́ yìí, kí Ìgbòho máa bọ̀ nílé, kẹ wá da gbẹ̀rù.
Bàbá wa, àtẹ̀yìntẹ̀ wò wá, ṣé Tinubu lè ṣerú ẹ̀ pé tó bá ti fa àwọn 70 yẹn lẹ̀ o, ó máa fi Ìgbòho àti Nnamdi Kanu sílẹ̀? Ṣé Tinubu máa ṣe?
So nísìnyí, nǹkan tẹ́mi rò nìyẹn, gbogbo ẹ máa padà dàrú ni.
Àṣẹ Elédùmarè.
Ẹ àbàbá wa ní ẹ jẹ́ ká fi sùúrù sí i, a níbi kankan lọ, àfi tá a bá padà da gbogbo ẹ̀rú.
Ó dà.
Yorùbá wuyì, àfi tí gbogbo ẹ bá padà dàrú.
Ẹ ṣe, bàbá wa, yẹ ká
Tí wọn bá tí bá tí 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 bá tí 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 Tinubu bá ti lè fi olóyè Ìgbòho náà àti Nnamdi Kanu kó fi threaten wọn, á jẹ́ pé wọn kì í ṣe ọmọ Yorùbá lóòótọ́ bí wọ́n ṣe ń sọ.
Ó parí. Ẹ bá wa gbó sókè lórí fóònù. Ó parí. Ẹ ṣeun, sir.
Àpò happy new year.
I wish you the same, same here.
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé bàbá tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan kò kí ń ṣe ọmọ Yorùbá. Gẹ́gẹ́ bàbá Sanjó ṣe kí ń ṣe ọmọ Yorùbá. Because bàbá ń proof ẹ̀ fún wa wípé àti ìrínú ọ̀rẹ́ ẹ̀ lọ́jọ́ lọ school.
Ẹ̀yin kọ́ mọ̀.
So kò ní ṣe nǹkan tí ẹ̀ ń suggest yẹn wípé kó fi bàbá Ìgbòho threatening. Ṣóyè sìn. Ṣe rí àwọn northerner, kílẹ̀ ìdíwò lẹ́mọ̀ tó fi ní kọ́ release àwọn 70 yẹn?
Èmi ò mọ̀. Àṣà pé wọ́n àmọ̀ pé wọ́n ń bọ̀m̀bù wọn lọ́wọ́ ní north.
Ìdí ni Ìdí ni pé wọ́n fẹ́ fi wọ́n bá Amẹ́ríkà jà.
Bá Amẹ́ríkà jà.
Ah, ẹ mọ̀ pé ìrònú wọn kúrú.
Well, opinion tí ń nìyẹn.
Ẹ̀yin náà sọ wípé àwọn key men ní wọn gangan náà demand fún.
So ìròrí wọn kúrú, wọn ò mọ̀ pé tàtàtà látòkè ó yàtọ̀ sí tàtàtà láti ìsàlẹ̀.
Bàbá adarí pọ́n tí ò gbọ́ nǹkan kan.
So ẹyẹ máa rí Tinubu máa juwọ́lẹ̀ fún wọn. So ọmọ àlè ni, kò ń ṣe ọmọ ọkọ. Ẹ máa bẹ́ tó bọ̀ mà.
Ẹ ṣeun, let's wait and see. But tó bá ṣe wípé bá ṣe péjọ sin, bá ṣe péjọ tọ́jú, no, bá ṣe péjọ sìnkú, tó bá yẹ pé bẹ́ẹ̀ la péjọ sin, la tó gbé bẹ́ẹ̀ tọ́jú aláàárẹ̀, ẹ jẹ́ kí ẹ pé mò ń kálọ̀ lọ ẹ ní sòrò. Tó bá yẹ pé bá ṣe péjọ sin òkú la péjọ tọ́jú aláàárẹ̀, bóyá ẹni tó rẹ̀ bá máa kú. Tó bá yẹ pé báwọn Fúlàní ṣe ń péjọ sọ pé kán release àwọn ọmọ àwọn ni, làwọn tiwa náà ń péjọ pé ó yá, Tinubu, wetin dey go, release Sunday Igboho, bóyá Tinubu ò bá ṣe release Sunday Igboho. Ẹ bá wa gbóhùn sókè, ìyá mi.
Ìyá mi, ojú òní tì yín.
Ẹ ní ṣàgbákò.
Ọmọ rí yín Bá Ṣe rí àwọn Fúlàní, èmi ò sọ bó ṣe jẹ́ fún yín.
Àṣẹ.
Ọmọ ọkọ làwọn wọ̀nyẹn, ọmọ ọkọ tó stand. Àwọn rí àwọn èèyàn wọn sì sọ pé wọn bí ìyá yín, ẹ fi wọn kalẹ̀. Àwọn ọmọ àlè làwa ní lọ́dọ̀ wa ọ̀pọ̀lọpọ̀. Olóyè Ìgbòho, ikú òjijì ò ní kanjú pa yín. Ọmọ ọkọ nìyẹn. Tẹ bá ti rí ọmọ ọkọ, ẹ mọ̀ pé kò sí bàbá ńlá bàbá ńlá bàbá ń kú anybody. Alẹ́ni náà wọ́n mọ wá ń pa ọmọ lábẹ́ òbí, òbí ò wá dákẹ́. Tí bá ṣe pé olórí burúkú òbí, tí bá ṣe pé òbí olórí burúkú torí ẹ ti burú látayé dọ̀run, wọ́n ń pa ọmọ lábẹ́ ẹ̀yin tẹ́ ẹ pera yín ní bàbá, ẹ̀yin bàbá òfò, ẹ dákẹ́. Àwọn nọ́ọ̀tì, àwọn ọmọ tí wọ́n ń pààyàn, àwọn ọmọ wọn, wọ́n ń pààyàn, wọ́n dẹ̀ tó ń sọ fún yín pé wọn bí yín kú, kẹ́kọ̀ọ́ àwọn ọmọ àwọn kalẹ̀, ẹ sì lanú lẹ̀. Irú ẹ̀yin bàbá dójú ti ní olórí burúkú wo lẹ̀yin jẹ́? Ẹ̀yin bàbá ìyá, bàbá òṣìwò ni yín? Báwo ni èyí ó ṣe wà tí àwọn ẹ̀ràn ẹ̀ tí ò ní jọ ló tó bá ṣe pé báwọn aṣíwájú tẹ̀yìn ṣe ṣe lélẹ̀, ṣẹ́yìn ọmọ àlè ṣe máa débẹ̀?
Ṣọ́ máa dàgbà, táwọn máa dàgbà.
Ṣé wọn ti ní pa yín dànù ni, ẹ̀yin olórí burúkú gbogbo wọn yìí? Ẹ̀yin atókùmọ̀kù àmọ̀rọ̀nù mọ́ lọ. Èyí tó bá fẹ́ lọ́rùn lára yín, ẹ pa, ẹ kó sì dànù, ẹ máa lọ ẹjẹ aráyé ṣe.
Bos.
Ẹ̀jẹ̀ ayé tàwọn àwọn tí tó àwọn ẹgbẹ́ yín, ẹ̀jẹ̀ wọn máa yé ẹ̀jẹ̀ ayé àwọn tó wà ní àwọn ọmọ yín, ẹ̀jẹ̀ wọn ẹtún ẹ ní jẹ ayé tàwa. Àwa kìíní làwọn ò rí ẹ̀yìn olórí burúkú wọn wọ̀nyí bí ògo bá ti ń jẹ́ tọlọ́run. Kí ló dé? Ṣé wọ́n ń sun ẹran mẹ́ran kíkan kọ̀ọ̀kan pa ni? Kí ló dé?
Wọ́n ya wèrè o, àwọn bàbá yẹn.
Àwọn náà ti dẹ̀ Àwọn náà ti dẹ̀ ń sọ fún yín, wọ́n dẹ̀ ń pa àwọn ọmọ yín, ẹ̀ dẹ̀ ń pè wọ́n ní Táyé Kẹ́hìndé. Àwọn náà ti dẹ̀ ń pa àwọn ọmọ tí yín, ẹ̀ dẹ̀ ń rò má.